أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد وآدم ونوح وإبراهيم وموسى وعيسى وما بينهم من النبيين والمرسلين، صلوات الله وسلامه عليهم أجمعين. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. صدق الله العظيم.
Ẹ gbọ́dọ̀ wí tóbi dáadáa. Ó yẹ kẹ́ ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bàbá wa ìmáàmù àgbà wọ́n ní kó máa bọ̀ wá. Bàbá wa ìmáàmù àlùmọ́dàbí ibi ìsìn wọn, wọ́n ṣàdúrà fún ọ. Ọlọ́run yóò dá ọ̀dọ́ rẹ̀ ká. Ẹlòmíì gbọ́ kìráà ni wọ́n sì sunkún. Ó ti yé kó wá. Ọlọ́run dákun mọ́sàdúrà ọ̀dọ́ àlùbáríkà. Owó àdúrà àmì owó ìdáwọ́.
Náà là á ti tọrọ rẹ̀. Wọ́n nígbà tá a débi erigun àdúrà bẹ̀rẹ̀. Wọ́n ní náà ní àwọn bàbá mọ́mọ́lé. Wọ́n ní náà ni wọ́n ní ẹni tó ní ẹ̀tọ́ sí àdúrà. Wọ́n sì wá ní kí àwọn ó ṣe àdúrà náà pọ̀ mọ́ra wọn. Wọ́n ní bàbá mọ́mọ́lé wọ́n lẹ́ẹ̀ ti ṣe é pẹ̀lú ẹnu àlùbáríkà yìí. Wọ́n ní kọ́dà kẹ́ ẹ má yànú ṣe é. Wọ́n ní bínú bàbá àmọ́mọ́lé bá ń dùn sí yàn, Olúwa yóò sì rí dùnú.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ náà ni bínú wọn bá wúwú yá sí yàn, wọ́n ṣàfihàn o. Wọ́n lọ́lọ́ ń kọ́ wọlé àánú yín bó ti dùn sí àbáwá national mission. Gbogbo wa jọ sí pé ní àdúrà lè tọ́ sí lọ́dọ̀ wọn. Wọn láwọn bẹ lọ́n fún yín bàbá mísánà, wọn ní àkàrà sáà ìjà ọlọ́mọdé ọ̀gá. Bismillah al-Fatiha.
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Ìjọba kò sáyè kankan.
Àwọn bàbá náà wọ́n ní ká gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú gbólóhùn Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar kabira. Walhamdulillahi kathira.
والحمد لله كثيرا.
Wa subhanallahi bukratan wa asila.
وسبحان الله بكرة وأصيلا.
Àwọn Ọlọ́run tóbi ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní gbólóhùn àmín wa náà ká jó pé mẹ́ta.
آمين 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 يا الله.
Bàbá wa Ọlọ́lá wa ọba mùsùlùmí, ọba wa lúlọrin àti gbogbo agbègbè rẹ̀.
والله يعصمك من الناس
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Tí àlùbáríkà wọn tó ṣe pé náà lọ́sàn-án dé àyíká wa bẹ̀. Àlùbáríkà náà ọlọ́mọdé ọbẹ̀.
آمين.
Wọ́n la kí ibi tí àlùbáríkà náà tọ́sàn débi tá a wà yìí. Bàbá wa Balógun alánàmú tòní.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àwọn àgbàlagbà àtẹ́gbà kò fún ọlọ́njà tí a mọ̀ dáa fún wa. Èyí náà tẹ wà ń bẹ̀ lónìí. Ọlọ́ba fi láàbàlẹ̀ bẹ̀rẹ̀ láti rí jí. Ẹ̀ka yìí gbogbo àwọn àgbàlagbà wà, àwọn àyíká wa látọ̀dọ̀ bàbá àmọ́mọ́lé, bàbá àmọ́gàmbàrí, àbá ajánásí àgbà, àbá arágbàná, bàbá àmọ́ wọn ní bàbá ti dami sórí, wọn ní gómìnà bá ti pọ̀ dáadáa, wọn ní dájú sáká yọ sàdé ẹsẹ̀ yìí. Wọn ní bíi tí àdúrà yìí bàbá wa gbàdé lónìí, Ọlọ́run má jẹ́ ó dé fẹ́ takú sí ọ̀làlá ilá ìlọ́lá ọ̀là Muhammadu Rasulullah. Gómìnà wa Malam Abdulrahman Abdulrazak, ọba títí ń kún wọn látànà, Ọlọ́run má ló kún wọn máa wò. Gbogbo àwọn aṣojú wa tí wọ́n bẹ níjòkó yìí, bàbá láwọn bẹ lọ́wọ́ fún yín kọ́dà kù ààrẹ pẹ̀lú ọlọ́mọdé ọba yìí.
Àmín.
Ààrẹ pẹ̀lú ọlọ́mọdé ọba yìí.
Àmín.
Ọlọ́kùn sí àwọn àtẹ gbé lọ́wọ́, ọlọ́run máa dúró tẹ̀lé kọ̀ọ̀kan yìí. Látàrí ibi bẹ́ẹ̀, wọ́n ní gbogbo tí ń jájà máa lápapọ̀ látòkè délẹ̀ wa. Wọ́n ní gbogbo wa náà lẹ́tọ̀ọ́ sí àdúrà. Wọ́n ní gbogbo wa làwọn ṣàdúrà fún o. Àwọn ọmọ ní wàlímà, wọ́n náà bá yín dúpẹ́ fọlọ́, wọ́n náà bá yín dúpẹ́ fọlọ́. Wọ́n ní àwọn aláàjì wa ṣàdúgbò ìkọlọ̀ àgbà àwọn bá wọn dúpẹ́ fọlọ́. Àbẹ̀lọ́ gbọ́dọ̀ kù lórí ebi ire bẹ́ẹ̀ ṣe yìí. Ọlọ́run wọ́n nínú oríire bẹ́ẹ̀ ọlọ́run má jọ tẹ́lẹ̀ ẹni kọ̀ọ̀kan. Bisimilahi alifata.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط
المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmín wa mẹ́ta.
آمين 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 يا الله.
Bàbá ní gbólóhùn àyà bisimilahi rahman rahim tá a máa ṣe, wọ́n ní ká tún ṣe náà nígbà 12.
Nínú lẹ́yìn ni Ọlọ́run kọ́ wọlé ayé tí bàbá àmọ́ ń gbàgbà láti ẹsẹ̀ tẹ́nì kò lè sírò rẹ̀. Ọlọ́run jẹ́ ní oṣù kọ́kọ́ kọ́kọ́. Ẹ̀rọ mo ní wà ní mà ẹ súnmọ́ àlù bàbá dáadáa, ẹ súnmọ́ bẹ̀ dáadáa, ẹ tí ìjòkó dáadáa, Yusuf, ẹ súnmọ́ bẹ̀ dáadáa, ìwọ kúkú lẹ́yìn díẹ̀ ọjà ní láàpù wọn yóò mọ̀ yàtọ̀ náà ní ó lọ bẹ́ẹ̀ wọlé wọlé wọlé. Ọlọ́run, deputy speaker Ọ̀ṣun State House of Assembly, Ọlọ́run sàlẹ̀ dáadáa fún yín. Mo fẹ́ gbé microphone lọ sọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà, wọ́n gbàgbé fáwọn ọmọ ní wàlímà láti farabalẹ̀ dáadáa. Bí a bá ń gbàgbé ojú wọn náà bá fẹ́ kọ́ dáa fún wọn, máa ń dà níyàn bẹ́ẹ̀ ni. Àìlọ́rú òde bá yọ̀ di ọmọ ọwọ́ àwọn tọrọ tí wù ọ́ làwọn àgbàrá mi fi rojọ́. Àwọn tí wọ́n ń lánàá wọ́n ń jèrè lónìí, ọlọ́jọ́ ọlọ́run jèrè lónìí àjọba ọ̀ kọ́ farabalẹ̀ dáadáa.
Bàbá wa imam fún ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Lẹ́ẹ̀kan sí i, lẹ́ẹ̀kan sí i, wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha.
Wa wọ́n ní ká farabalẹ̀, lẹ́yìn farabalẹ̀ wa wọ́n ní ká ló bá yẹn wá máa ta. Wọ́n ní látara báyìí wọ́n ní ká tẹ́tí sí orúkọ àwọn ọmọ oníwà nímọ̀, wọ́n ló kọ́ wọn, wọ́n lọ báyìí. Ẹni àkọ́kọ́ látàbí ọ̀tún bàbá ẹ̀ náà. Wọ́n ní orúkọ àwọn oníwà nímọ̀ mẹ́tẹ̀ẹ̀ta òun náà láti bọ́ ni. Àwọn bàbá ẹ̀ wọ́n ní ká farabalẹ̀, ká má ṣàròyé. Má rojọ́, má gbogbo wọn tó wà lẹ́yìn ìdúró, wọ́n ní wọ́n farabalẹ̀ kọ́ wá bí jòkó nítorí nǹkan kan kọ́ wọ́n ní ká lè bá àlà ní Ọlọ́run jẹ́ àná o. Ọ̀sán mẹ́ta fúnra rẹ̀. Bàbá ẹ̀ máa ní ká máa wo wàhálà yín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. اللهم اجعلنا من المفلحين.
Wọ́n ní aṣáájú mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك هم المفلحون.
Ẹlẹ́gbẹ̀ẹ́ bá ń gbọ́nà tóbi dáadáa. Bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù àlùmọ́làwí. Nígbà táwọn ọmọ yìí parí Al-Qur'an tí wọ́n ṣe ṣàhádà. Inú Al-Qur'an èmi náà mọ̀ kọ́ wọn lálùkùránì. Nígbà tí wọ́n wàá ṣe ṣàhádà, bàbá wa ìmáàmù àgbà náà ni wọ́n gba kéwú fún wọn. Àtúwá dúpẹ́ pé lónìí náà bàbá ìmáàmù àgbà náà ló tún gba kéwú fún wọn. Àwa ṣe kíní kan lójú agbójú ọ̀nà ẹ̀dá pẹ̀lú oṣooṣù yẹn yẹn má kẹ́jú lẹ ní sùúrù. Àwa ṣe kíní kan lójú náà lọ́jọ́ náà tó bàbá ìmáàmù àgbà. Wọ́n ti kí Al-Qur'an nìkan báyìí tí wọ́n gbà fún wọn, àwa gbà mẹ́yìn. Àwa gbé Súratul Fátíhà kan fún wọn. Ọwọ́ adi lónìí yìí náà bàbá ìmáàmù àgbà lónìí ni wọ́n wá gba Kùránì fún àwọn ọmọ yìí. Súratul Fátíhà àti akẹ́ńjọ́ náà ọlọ́lọ́mọ yìí tá a pa. Àwọn akẹ́ Fátíhà kan dáàbò wọ́n tó ń bẹ́ẹ̀ jòkó lẹ́yìn bá nàka àtàyè yàtọ̀ sí bàbá wa ìmáàmù àgbà lónìí. Wọ́n fà nẹ́bí bì wọ́n bá nàka àtàyè yàtọ̀ lè láìsí wọn. Ọwọ́ ajá ké Súratul Fátíhà. Bá a ti sẹ́ bàbá wa ìmáàmù àgbà ńjọ́ náà nù ní njọ́ wọn gba ṣàhádà tí wọ́n gba ké fún àwọn ìgbà ṣàhádà. Ọjọ́ náà ọjọ́ tìjára ni, ọjọ́ ajé ni.
Táwọn ti wọ̀ yìí padà yìí.
Ọlọ́run bàbá ẹ̀ mọ́ àgbà lónìí ẹ̀yin lọ́kàn. Súratul Fátíhà ajá àgbà kárí òun ṣe fún ọdún yìí ẹ̀rọ kò wá nàkà àtàyè àtúbọ̀ bá ti nà orí bó ti sẹ́wọ́ kù mẹ́rẹ̀ẹ̀rin yòókù ọ̀dọ̀ rẹ ní padà bọ̀ wá báwa akẹ́kọ̀ọ́ yanu jákè dáadáa.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط
المستقيم.
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Súratul Fátíhà àti òkè òun tó bá dùn mọ́ dákun sọ pé Allahu Akbar. Wọ́n wá dùn mọ́ yẹ ìrìn mọ́mú àgbà lára rẹ̀ wọ́n àjọ ìlú lọ́wọ́ fún. Bọ́ọ̀ bá mú wá kò dé lọ rẹ̀ kò lówó ká máa wọ̀ ọ́. Bàbá bàbá fún àlè yìí ọ̀yà afẹ́wọ̀ àti wọn.